Tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀.
Ah, tá a bá wà lọ tá a wà bọ̀. DJ Babji.
Bàbá.
Àpò yín láti padà bá kínní yẹn.
Kí ló dé? Èmi mo gbé ní.
Kẹ ẹ̀yin lẹ ń pín kínní igi wọ́rọ́kọ́ tí dáná rútẹ́ mú lọ́lẹ̀ kan. Ẹ rí i pé tá a bá ṣàkíyèsí kínní yẹn, tá a bá wà dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Dáadáa ni o.
Èmi wá kọ́ mò ń ṣe.
Ah, ẹ̀yin ní balógun bígbà tí ẹ bá ń kí kóòtù.
Orúkọ mi gangan náà nìyẹn. Balógun lórúkọ mi.
Ṣé ẹ̀gbẹ́ tó bá fẹ́ pe kóòtù àwọn fúbọ́là, wọn á ní balógun ikọ̀ akọ́nimọ̀ọ́gbá.
Bẹ́ẹ̀ni. Èrò kóòtù kan kìíní ni captain ni Balógun.
Ṣé captain ni?
Bẹ́ẹ̀ni. Akọ́nimọ̀ọ́gbá ni coach.
Ni kóòtù.
Balógun ni captain.
Ẹ̀yin náà lẹ́sà ń pín. A tún dá padà síbẹ̀ náà ni.
Èmi náà ń balógun lóòótọ́.
Balógun tó ń pín.
Bẹ́ẹ̀ni, torí ó ní bó ṣe jẹ́.
Omijé ojú mi ń béèrè àánú rẹ.
Bàbá.
Bàbá, ibi à ń lọ nìyẹn. Ǹjẹ́ mọ̀ pé ikú omijé ojú mi yẹn, Àmọ́ ọ̀nà ibi tí wọ́n tún gbà tí wọ́n ti lọ papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí tí wọ́n tún padà ń gbé jáde.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣe rí ọ̀rọ̀ social media, ó jẹ́ nǹkan tó lágbára.
Bẹ́ẹ̀ni.
Mo rò ó, mo ní apá abo làwa tún já sí i torí Ọlọ́run. Omijé ojú mi tó kú, kọ́nà kó bá wa dẹ̀lẹ̀ fún.
Àmì o.
Ṣùgbọ́n bíi tí ayé dé dúró báyìí, tẹ́ bá gbọ́ pé nìkan kú, kẹ́ ẹ tó mọ̀, wọ́n á ti máa tó táàgì pẹ̀lú nǹkan mi.
Pẹ̀lú nǹkan míì.
Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, báwo ló tún ṣe kan ọ̀rọ̀ tí omijé ojú mi tí ó dágbére fáyé? Kódà wọ́n gbé e débi ọ̀rọ̀ Yínká Aláṣeyọrí náà. Wọ́n bẹ̀rẹ̀ sí í lọ́ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ra wọn. Ìgbà tá a wá rí pé fanfa wáyé ń bẹ̀, òun la ṣe rò pé a gbọ́dọ̀ sọ nǹkan kan nípa ẹ̀ lórí ètò. Tó DJ Babji.
Bàbá.
Ẹ ti ní ẹ̀ràn mi ṣe èsì ní ìpè mọ́, ṣùgbọ́n ẹ sáà kí àwọn ará lé. Ìgbà tẹ́ bá wá mọ̀ọ́mọ̀ béèrè fún èmi náà wàá sìn ín lówó.
Àmọ́ ńgbà tẹ́yìn náà bá wá ṣe é, tẹ́jẹ́ pé ẹ ṣe ńgbà tẹ́mi náà ò rán yín.
Kí n máa mọ ẹnu mi
Ẹ máa sanwó.
Ààyè tí ẹni ṣe mọ́ná kí n sì mọ́tò lọ ṣe o.
Bàbá. Ẹ máa sanwó.
Ọkàn mi sọ pé ẹ bá kì í ní ètò ṣe dára sanwó. Ìwà tó ní ẹ bá kẹ́ ẹ náwó sí mi ni.
Kẹ́ náwó sí mi.
Lẹ́sùn pa pé DJ Babji.
Ẹ tún ti pè ẹ ti pè báyìí.
Mo fi lápẹẹrẹ pé à lẹ́sùn pé à ìyẹn tó ṣe àwádìí pa pé DJ Babji.
Ó ti di méjì báyìí. Ṣé lè ṣe kẹ́ ẹ má pè ṣá?
Ó ti ẹ̀ sú mi gan. Ẹni parọ́ fún yín. Ó sú èmi gan pé
Èmi ti fẹ́ máa gba owó ń sìn.
Pé mò ń pè é. Ẹnu mi sọ gbọ́.
Ṣé tẹ bá ti gbà ń sìn?
Ẹ jẹ́ yọkù rẹ̀ nu.
Ó dà, kò ṣeé yọ. Bàbá.
Mo ti yọ.
Kò ṣeé yọ. Káwá wò bóyá ẹ ti yọ àbẹ́ ẹ ti yọ.
DJ Babji.
Ẹ dẹ̀ ti yọ.
Ẹ wo, ẹ ń fi nǹkan díẹ̀ nù mí ni o.
Kò sí wàhálà.
Ọkàn àjẹpé yọ àfẹ́jì àwọn ọ̀rọ̀ tó ṣẹ́kù.
Ọ̀dà.
Tá a bá ní ká dí ẹnu pa nítorí ọ̀rọ̀ yẹn, yóò di ọ̀rọ̀ mi lọ́wọ́.
Tá a bá ní ká dijú kẹ́ni burúkú kọjá, kẹ́ni rí òfin lọ.
Tó ẹ̀yin ará lé, ìta ń sọ ni pé àwa ti dé padà sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa.
Bẹ́ẹ̀ ni o. A ti dé o.
Tó ẹ kí àwọn ará lé kán lè mọ̀ pàdé.
A kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá níbikíbi tẹ́ ti ń gbọ́ wa, níbikíbi tẹ́ ti ń wò wá, níbikíbi tẹ́ ti láǹfààní àti máa jókòó láti máa rí wa lórí YouTube ní, lórí rédíò ní lẹ́ ti ń gbọ́ wa ní.
Àti gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́.
Àti gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́. Ìjà àárọ̀ ni ẹ máa káàárọ̀, ìjọsùn ẹ káàsán, ìjà àṣálẹ́ ni ẹ máa káalẹ́. Gbogbo dédé àsìkò tó bá ń bá yín o.
Tó bá ti bá yín, Ẹ kú kalẹ̀.
Àṣeyín pẹ̀lẹ́ o. Lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ wa o.
Àmín.
Òkè òkè lọ ní kọ́ tẹ̀ tí sọ ń yẹ yìí, àmọ́ tó ń ru lọ́dún yìí.
Tó ń ru.
Tó ń ru lọ́dún yìí.
Ẹ̀yìn ọ̀wà kúkú tẹ̀ lówe Yorùbá tán.
Tán ní òkè òkè.
Ẹ ní ro ti ẹlẹ́gbàgbà.
Bẹ́ẹ̀ ni, tán ní òkè òkè lẹ́mú
òkè òkè lẹ́mú ru sí. Kódà ẹ tó mu gúdà gan, ẹmu náà ni wọ́n máa ń lò pé à òkè òkè ní ẹmu ru sí. Kọ̀sẹ́ntì àsọ pé òkè ní gúdà ń ru sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu ẹlẹ́gbàgbà nìkan mo ti gbọ́ pé gobeg òkè ní Mo ní rárá, ìsàlẹ̀ ègò ní ọ̀bá máa lọ.
ń ru. A kí gbogbo èèyàn mẹ́sọ̀, a kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wá, lágbára Elédùmarè, ìrọ̀rùn ló máa bá dé fún gbogbo wa.
Àmín.
A kí gbogbo ẹ̀yin ìyá ìyá, a kí gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá lórí ìkànnì yìí nínú ẹbí aláyọ̀ QH Radio. A kí yín o wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín o. Tí òtútù ò pọ̀ jù, torí wọ́n lótútù ìlú èbó ń ọlọ́gà.
Àwọn lọ́gà o, ọ̀gá Kódà bàbá àsùnwé gan bẹ́ẹ̀ nílẹ̀gbẹ̀ẹ́ aṣọ tẹ́lómi wọ̀.
Lẹ́lómi ń wọ̀ o. Ètè ń gbọ́n, ètè ń gbá ètè, eyín ń gbá eyín báyìí ní kọ́lọ́n kó ṣàánú ni. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di o.
Àmín.
Àlàáfíà pípé ní tọ̀dọ̀ tí yín lágbára Elédùmarè. Ẹ kú lé o, ẹ kú lé o, ẹ kú lé náà kí gbogbo ènìyàn pátápátá.
Ẹ ṣé o, ẹ̀yin tí ó jẹ́ pé lábala àkọ́kọ́ àwa àti yín náà làjọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó abala ẹlẹ́ẹ̀kejì òun la tún gbé dé, ọ̀rọ̀ tá a dẹ̀ gbé wá, ọ̀rọ̀ kan àtààbọ̀ ni, bí ọ̀rọ̀ kan àtààbọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Odidi kan ń bẹ̀, òun lọ̀rọ̀ tí omijé ojú mi, apá ibi tí wọ́n tún ti lọ mọ́rọ̀ Tọ́pẹ́ Àlàbí pẹ̀lú Yínká Aláṣeyọrí. Bákan náà, ìròyìn kan tó fòfẹ̀rẹ̀ jáde tó sọ pé ẹ gbọ́ kí ló fa ìjà gbàgbós láàrin Wizkid àti Seun Kuti.
Ṣeun Kútì.
Ìyẹn náà tún rápálá lẹ́gbẹ̀ẹ́ kan tó jẹ́ ká pé ìta gbé wá lẹ́yọ̀kan àtààbọ̀ nìyẹn. Tó a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á sáré gbọ́ polówó. Lẹ́yìn polówó, ká wá kẹ́yìn ara lé ká lè gbéra tán lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 Supplement fún ìfúnpá gíga GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. A kí gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá tẹ́ ti wọlé sórí ìlà pé ẹ mọ̀mọ́ káàbọ̀ sábàlá kejì o. Senior Prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀ o.
Akínyìn o.
Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí o, abala kejì rèé o.
Ẹ káàbọ̀ mọ́.
Bákan náà, a kí ìyáàfin Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò Yèyé Àtàyè ṣe.
Akí màmá.
A kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀. A kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú Sanuwa, Mrs Abraham Ìlọ, Dickiness Ọláìdé Adédèjì, akínpẹ̀ káàbọ̀.
Ìlọ, bẹ́ẹ̀.
Mr Moses Diwan láti France, akínyìn. Mrs Adébùkọ́lá láti Canada, akínyìn o. Akí Mrs Ọmọwá àti Alhaja Daudu.
Ẹ káàbọ̀.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Adékísà Májà tó ajẹ́ pé táwọn yẹn bá tún ti ń wọlé, a máa fi tó yín létí. Akísànù wa lẹ́ẹ̀kan sí, ìyẹn Mrs Abraham Ìlọ, àti kí wọ́n tẹ́lẹ̀. Àwọn ẹ wá já lọ kí ìyá ẹgbẹ́, ká lọ kí Lọ́lí Mama, ká lọ kí Queen, ká kí Ginger, ká kí Precious Lọ́lí Mama God sent.
Akí màmá rere. Bẹ́ẹ̀ni, akí Akí
Akí ìyá rere ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Màmá olóyè rẹpẹtẹ, akí Lọ́lí Mama pé wọn káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Tó a ti sọ lẹ́ẹ̀kan pé ibi tí à ń lọ kò fi gbogbo ara jìn, bet àwọn nǹkan tá a kàn máa dọ́gbọ́n mẹ́nu bà òun ló pọ̀ díẹ̀. Eléyìí tó kọ́kọ́ wà lọ́wọ́ wájú, wọ́n ní kí ló fa ìjà, kí ló fa gbàgbós láàrin Wizkid àti Seun Kuti? Òun ní eléyìí tó kọ́kọ́ wà lọ́wọ́ iwájú. Ìròyìn kan jáde, ó ní Ayọ̀dèjì Ibrahim Balógun, tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Wizkid tàbí Wizzy, wọ́n ní ó ti sọ òkú ọ̀rọ̀ sí Seun Kuti o, tó jẹ́ ọmọ àgbà olórin Afrobeat àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ṣáájú ikú rẹ̀, ìyẹn Fẹlá Aníkúlápó Kútì. Ọ̀rọ̀ yìí ló ń wáyé lẹ́yìn gbàgbós tí ó wà nílẹ̀ fún ọjọ́ díẹ̀ láàrin àwọn olólùfẹ́ Wizkid àti Seun Kuti. Àríyànjiyàn lórí ẹni tí ìràwọ̀ rẹ̀ ta lẹ́nu jùlọ òun ló dá ọ̀rọ̀ náà sílẹ̀ kí Seun Kuti tó sọ̀rọ̀ tí Wizkid sì fún ní èsì padà. Bí gbàgbós náà bí ó ṣe bẹ̀rẹ̀, ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí Ṣeun tó kìlọ̀ fún àwọn olólùfẹ́ Wizkid pé kí wọ́n dẹ́kun àti máa fi bàbá òun wé Wizkid, nítorí àwọn méjèèjì kò sí nínú ẹgbẹ́ kan, bàbá àwọn èsì ìṣẹ́gbẹ́ rẹ̀. Ṣeun ó sọ pé ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òun ní bàbá tòun, yàtọ̀ sí pé ó jẹ́ olórin tó gbé odidi àwo 52 jáde. Nítorí náà, ó yẹ kí àwọn èèyàn kan bu ọlá tiẹ̀ fún lọ́tọ̀. Ó ní àrífín ni kán máa fi ọmọ ayé òde òní kán máa fi wé bàbá òun tí ó jẹ́ Fẹlá Aníkúlápó. Lẹ́yìn náà ni àwọn olólùfẹ́ Wizkid kan bẹ̀rẹ̀ sí fi náà ṣe fídíò tí wọ́n sì fi ń fi ohùn ránṣẹ́ sí àwọn òbí Wizkid kí òun náà tó sọ̀rọ̀ sókè.
Àgbà àyà ni ọ́, mo ju Fẹlá lọ, tó bá jẹ́ pé yẹn ni ò fẹ́ mọ̀. Wizkid fi èébú ó fi ṣọwọ́ sí Ṣeun Kútì. Nínú ìdáhùn rẹ̀, Wizkid fi ọ̀rọ̀ ràbìtì pẹ̀lú àwọn èébú ṣọwọ́ sí Ṣeun lójú òpó Instagram rẹ̀. Nínú fídíò eléyìí tí Wizzy tó kọ́kọ́ fi léde lójú òpó náà, ibẹ̀ ni obìnrin kan ló ti ń bú Ṣeun tó sì ń pè ní ọmọ bàbá onípátá gígan. Ọ̀rọ̀ náà dùn Ṣeun Kútì gan. Obìnrin náà ó ké sí àwọn mọ̀lẹ́bí Ṣeun kí wọ́n tètè mú so láti dẹ́kun ohun tó ń ṣe lórí ayélujára látàrí pé ó ń tàbùkù orúkọ bàbá rẹ̀. Ó fẹ̀sùn kan Ṣeun pé ó ń ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, pátá àti igbó mímu nìkan òun ni Ṣeun ló jogún lọ́wọ́ Fẹlá tó jẹ́ bàbá ẹ̀. Ó sọ síwájú pé Wizkid fẹ́ràn Fẹlá ló mú kó ya àwòrán tattoo Fẹlá sí ara rẹ̀, èyí tó yẹ kó mú inú Ṣeun dùn. Lẹ́yìn fídíò náà, ó ní Wizkid tún sọ pé òun àti Fẹlá kì í tiẹ̀ wá ṣe ẹgbẹ́ gan, tó sì tún pe Ṣeun ní òpònú àti ọmọ àlè. Ọ̀rọ̀ náà ó ti ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ orin Afrobeat àti àwọn méjèèjì, bí àwọn kan ṣe ń bu ẹnu àtẹ́lu Wizkid pé ọ̀rọ̀ tí ó sọ kò bójúmu, làwọn míì ni wọ́n ṣègbè lẹ́yìn rẹ̀ pé ohun tó yẹ Ṣeun òun náà ni Wizkid òun ló ṣe fún yẹn. Wàyí o, Ṣeun kò tún tí ì fọ èsì míì lásìkò tí ìròyìn yìí tó ń jáde lọ́wọ́. Ní tó máa padà sọ òun ni wọ́n sọ pé ẹnikẹ́ni ò tí ì tún padà mọ̀. Bákan náà, olórin tí ó jólórin Jésù tó dolóògbé lọ́jọ́ sí, ìyẹn Omijé Ojú Mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó jáde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìsìn ìdágbére fún un. Ìròyìn náà wá jáde, ó ní kí ló dé tí àwọn olólùfẹ́ Omijé Ojú Mi tí wọ́n ṣe ètò ayẹyẹ ìdágbére fún un ní Kwara láì náà ní àṣẹ tí ẹbí rẹ̀ pa lórí ìsìnkú rẹ̀. Wọ́n ní ẹsẹ̀ ògbèrò níbi ayẹyẹ àṣálẹ́ orin àti ìdágbére tí wọ́n ṣe fún gbajúgbajà olórin ẹ̀mí òní ajínrere Bùnmi Akínàánú tí gbogbo èèyàn mọ̀ sí Omijé Ojú Mi. Ètò náà wáyé ní gbọ̀ngàn ìjọ ECWA tó wà ní agbègbè Challenge ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ní ìpínlẹ̀ Kwara àti láwọn ìpínlẹ̀ míì ni wọ́n péjú síbẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀kan lára àwọn olólùfẹ́ rẹ̀ tó gbé ètò náà kalẹ̀, Pastor Israel, ó sọ pé títí láé làwọn yóò máa ṣèrántí Omijé Ojú Mi. Pastor Israel sọ pé ikú rẹ̀ bá àwọn lójijì pẹ̀lú àlàyé pé kì í jìnnà sí ìlú Ìlọrin, tó sì kó gbogbo àwọn olórin tí ó ṣẹ̀ṣẹ̀ ń dìde, wọn ló kó gbogbo wọn mọ́ra làwọn fi ṣe é fún un. Ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró yẹn, ẹ rí i pé wọ́n sọ pé ó kó gbogbo. If you are very good, I got my thing. If they are really, I think yesterday, that means that me their mother is now you will be hearing from my lawyer's school. Ah, DJ Babji.
Bàbá.
Ìwọ bàbá òfò tẹ́ ń pè tẹ́ ṣe àgbẹ̀ ìgbà náà lè á parí, ìgbà náà lè á pariwo. So, ẹ ti dá message ìyá yín mọ̀.
Ah, ah. Bẹ́ẹ̀ ṣe ti ń kà ẹ́ ti kà rárá ni mo ti bó ṣe wọlé.
Lẹ́tí mọ̀ pé
lára làmì ara ti sọ mí.
Lóòótọ́.
Bí ìgbà tó yẹ pé inú ara mi lọ́gbà send.
Ni mọ́mí gbà send ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ara ti di ara yín wá ti di fóònù.
Ah, ah. Mo ti vibrate, mo gbìn.
Wọ́n ní I heard you asking my handsome handsome twins, handsome twins, handsome twins.
Màmá tẹ̀rí títorí owó lọ́sẹ̀ ní ká denounce ìyá tó bí wa.
Alákòóbá nìyí.
Ayé.
Ẹ̀yin sọmọ gidi.
Mi ìwọ ṣé ẹ tó bá jẹ́ pé rọ́ ni kọ́ lọ tún program àná wò.
Wọ́n tiẹ̀ náà gbọ́ fúnra wọn. Wọ́n náà gbọ́ tí mò ń bí àwọn ìbejì àwọn pé ṣé pé ṣé ìbejì gangan ni wọ́n. Wọ́n ní ìyẹn wá túmọ̀ sí pé àtàn jẹ́ ìyá wọn pé sàn wá ń parọ́ ni.
Pààrọ̀ ni.
Wọ́n ní ká tó parí ètò, wọ́n ní lọ́ọ̀yà àwọn ti wà ní ojú ọ̀nà already pé ká tó parí yóò bá wa ń bí. Ṣe é rí pé ó ń dàkúdà rẹ̀ yìí kò ní.
Onídàkúdà kọ Kí lẹ fẹ́ gbà?
Ẹ̀yin ọmọ ayọ̀ Ọmọ ayọ̀ tó jojú.
Aláàjì, kí lẹ fẹ́ gbà nù ẹ̀?
Inú kẹ́ni.
Nínú wípé kí wípé ṣé ìyá ṣé ìbejì ìbejì gangan là wà.
Ẹ̀yin nu Ọlọ́run kọjá pé ìbejì àgbélẹ̀rọ.
Aláàjì, irọ́ o, Aláàjì.
Ẹ̀yin nu, ẹ̀yin nu.
Bẹ́ẹ̀ ṣe ṣe fún wa lánàá kọ́ lélẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe lánàá tínú yín dùn torí màmá ò sí lórí ètò.
Inú mi dùn kí lánàá ẹ pé mo lo chance àná yẹn dáadáa.
Ẹ lo chance àná.
Àwọn àmọ́ pè lẹ́tà.
Màmá ti ní, màmá ti ní ẹ gbọ́ látọ̀dọ̀ lọ́ọ̀yà.
Wọ́n tiẹ̀ ló ti wà lójú ọ̀nà. Wọ́n ní ká tó parí ètò lọ́ọ̀yà àwọn ò débi. Ṣe é rí i pé kọ̀mọ̀dá kéèyàn fọmọ alẹ́ ọmọ ọlọ́mọ sọmọ o. Èyí tí mo sì máa sọ fáwọn èèyàn rèé o.
Táwa ló fọ ọmọ ọlọ́mọ sọmọ báyìí sí?
Anyway, akíyà ẹgbẹ́ wa káàbọ̀, akílọ́lé màmá káàbọ̀.
Alájì, ta ló fọ ọmọ ọlọ́mọ sọmọ? Ṣé màmá wa máa parọ́ ni?
Iṣu ni mo lè fi yín wé iṣu.
Ló ń tọwọ́ ẹni ṣe kí
Ẹ ti tọwọ́ mi bí po.
Iṣu yìí jẹ ní Alájì.
Ah, akílọ́lé màmá pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí màmá àbèjì.
Ọ̀rọ̀ omijé ojú mi tó kù yẹn, ṣé ẹ rí pé ti Wizkid àti Seun Kuti, ẹgbẹ́ kan tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Bet bóyá lóòótọ́ ni o, bóyá wọ́n kàn ń gbé káàkiri ni. Lẹ́yìn ìgbà tí omijé ojú mi kú tán, àwọn èèyàn post fídíò kan níbi tí ọkùnrin tó ń kọrin lábẹ́òkúta yìí, kí lorúkọ ọkùnrin yẹn o, báà tó ń kọrin lábẹ́òkúta yìí tó jẹ́ olórin Christian, orúkọ ẹ̀ dẹ̀ popular báyìí.
Dárí mẹ́rin.
Irọ́, a máa rántí tó ń kọrin ní Aláyọ̀ Melody Singer.
Aláyọ̀ ẹ Melody gangan náà mo gan.
Ẹ rí i pé wọ́n ṣù ẹ̀ lọ hospital, ó lọ bá ó lọ gbé kíní birthday cake fún omijé ojú mi lọ hospital.
Yeah, Aláyọ̀ Melody.
Àwọn èèyàn wá sọ̀rọ̀ kan, wọ́n lo fídíò yẹn, wọ́n fi padà sọ́dọ̀ Tọ́pẹ́ Àlàbí. Wọ́n ní nínú gbogbo àwọn olórin, wọ́n nígbà tó omijé ojú mi kú tán, wọ́n ní Tọ́pẹ́ Àlàbí nìkan ni ò post fọ́tò ẹ̀ láti fi kẹ́dùn ikú rẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó ṣe máa ń ṣe tí inú rẹ̀ ò kì í dùn sí àwọn Yínká Aláṣeyọrí pé wọ́n fẹ́ dìde. Ṣé mọ̀, màá wò pé ìgbà wo ni gbogbo ilé wa tó bẹ̀rẹ̀ tó fi jẹ́ pé lẹ́yìn tẹ́ni ikú tán làwọn èèyàn tó gbọ́rọ̀ ìjáde. So ó fa nǹkan tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń sọ̀rọ̀ sí Tọ́pẹ́ Àlàbí tí ẹ̀ sì ń bínú pé Tọ́pẹ́ Àlàbí, wọ́n ní kò kí ń dunnú sí ìgbédìde àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n ní so ìgbà tí obìnrin wa kú, wọ́n ní síkò yẹ kí Tọ́pẹ́ Àlàbí kò tiẹ̀ post fọ́tò rẹ̀ kó náà fi kẹ́dùn. Wọ́n ní bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ tó rè inú rẹ̀ ò kí ń dùn sáwọn Yínká Aláṣeyọrí. Wọ́n nítorí náà ọ̀pọ̀lọpọ̀ yẹn bá ṣe ń kẹ́nu bo Tọ́pẹ́ Àlàbí nìyẹn. Ǹjẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ṣáà lè sọ pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ṣá? Lóòótọ́ ni pé wọ́n ní kò síbi tí Tọ́pẹ́ Àlàbí ti post fọ́tò omijé ojú mi, ìyẹn dá dúró bọ̀ nípa pé kò kí ń nífẹ̀ẹ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n fi Yínká Aláṣeyọrí ṣe àpẹẹrẹ. Ìjà lè sọ pé ọ̀rọ̀ wà níbi nǹkan tó ń sọ yẹn?
Ẹ ṣe o, Alhaji. Ṣẹ́rí kí Ọlọ́run ọba kí ó má ṣe kú yẹn ní àkúfà.
Àmín.
Kó dẹ̀ jẹ́ kọjọ́ kó jìnnà síra wọn.
Àmín.
Àmọ́ nǹkan kan ń ṣẹlẹ̀, social media ó ń dá wàhálà lẹ̀. Social media ó dẹ̀ tuntun àwọn nǹkan téèyàn ò bá mọ̀, ó ń tún wọn ṣe, tó dẹ̀ jẹ́ kéèyàn mọ̀, kí ìmọ̀ wa lè tún kún sí i. Lórí ẹni tí ó kú, omijé ojú mi tó kú, kí Ọlọ́run ọba kó jọ kó bá wa dẹlẹ̀ fẹ́ni rí, kó bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́ pátápátá.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, kí ọjọ́ kó jìnnà síra wọn. Yorùbá máa ń sọ kankan pé kí ká má fi kú yọra wa.
Pé kò sẹ́ni tí ò ní kú.
Kò sẹ́ni tí ò ní kú. Wọ́n dẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé òkú ń sunkún òkú, ẹni tó ń sunkún ariwo, ẹni tó ń sunkún ariwo lásán ló ń pa o. Kí kálukú ká ṣe dáadáa.
Ìdí tí mo fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí ni wípé ṣẹ́rá àwọn èèyàn wọ́n máa ń fẹ́ dá wàhálà lẹ̀ fún ẹni tí ò bá ní wàhálà, àmọ́ ẹni tí ò bá mọ bó ṣe yẹ kó gbé ọ̀rọ̀ á ṣì ìwà wù, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ wípé àṣé àsọ fún yín. Òun ni mo ṣe kọ́kọ́ lo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan síwájú. Ibi tí mo wá mú ọ̀rọ̀ lọ ni wípé ẹni tó kú, celebrity lòun náà, kò sẹ́ni tí ò mọ̀ nínú gospel music. A dẹ̀ ti mọ̀ pé omijé ojú mi náà ti pẹ́.
Ah, ó ti pẹ́ o.
Gbogbo ìgbà yẹn mo ti wà ní bóyá bíi mo ti mi ti ẹran tí kíláàsì mo wà bọ̀, ọ̀nà ti jìn tó jẹ́ pé a gbọ́ orin yẹn. Àmọ́ lórí ọ̀rọ̀ ti Tọ́pẹ́ Àlàbí tí wọ́n mú mọ́ yìí, ó ṣe ni ní kàyéfì wípé àwọn tí wọ́n observe ẹ̀
Nípa bí o ṣe post fọ́tò rẹ̀ láti kẹ́dùn rẹ̀ yẹn, kí ni kẹ́tẹ́kọ́ lè sọ nípa ẹ̀ kẹ́ tó lọ sórí tàwọn tó ṣẹ́kù yẹn?
bí o ṣe post Bẹ́ẹ̀ ni. Brother. Àwọn tí wọ́n observe kìíní yẹn, èmi ò mọ nǹkan tí wọ́n ń wá o.
Ok, pé ẹ̀ mọ̀ tán wá.
Èmi ò mọ tí wọ́n ń wá. Ibẹ̀ yẹn gangan mo mọ̀ràn lọ pé mi ò mọ tí wọ́n ń wá. Alájì, bá ṣe máa ń react sí nǹkan yàtọ̀. Bá ṣe máa ń react sí nǹkan tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ ni.
Pé bóníkálukú ṣe máa ń react yàtọ̀.
Ó yàtọ̀. Nǹkan kan ni mo fẹ́ kí á mọ̀ wípé kò dìgbà tí Tọ́pẹ́ Àlàbí bá post ẹni yìí kẹ́ tó mọ̀ bóyá ó dùn àbí ò dùn. Ẹlòmíì wà, ó lè máa post, bọ̀ ìbànújẹ́ tó wà nínú ọkàn ẹ̀
ó ju tẹ tó post lọ.
Ó ju tẹni tó post lọ. Ó post o, kò post o, ṣé mọ́kàn ẹ̀ ni? Alájì, ẹ kò sẹ́ni tó mọ ohun tó wà lọ́kàn ẹ̀. Àti rẹ́ni tó jẹ́ wípé ó kọ́lé, Alájì, àti rẹ́ni tó jẹ́ pé wọ́n kọ́lé, wọ́n dẹ̀ ń post congratulation. Ẹni tí inú ẹ̀ ò dùn gan ló kọ́kọ́ post ẹ̀.
Tó sì kíkú oríire.
Tó dẹ̀ kúkú oríire. Gbogbo àwọn tí wọ́n lọ bí òkú, ṣé gbogbo wọn náà nínú wọn ń dùn? Àbẹ àmì nínú wọn bàjẹ́, sorry, nínú wọn bàjẹ́ wípé ẹni yìí kú. Ẹlòmíì wà, ẹlẹ́yà ló lọ ṣe, ẹlẹ́yà ẹni tó kú ló lọ ṣe lọ́hùn, torí pé ọkàn ní gbogbo nǹkan láyé yìí.
Ọkàn ni.
Ọkàn ní gbogbo nǹkan. Ẹ mọ̀ bóyá ṣé ohun ni mo sọ pé mi ò mọ ntí àwọn tí wọ́n lọ wò ó pé bóyá Tọ́pẹ́ Àlàbí post or not, mi mọ tí wọ́n ń wá tó fi ronú lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká ronú lọ bẹ́ẹ̀ yẹn. Lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí àárín yẹn, ojú tèmi fi rí àárín yẹn, èmi ò rí Tọ́pẹ́ Àlàbí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ wípé ó máa ń jealous èèyàn kan. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí,
Ìyẹn bẹ́ẹ̀ ṣe ń wo.
Observation tí wọ́n làwọn sọ yẹn, observation tèmi lèmi náà ń sọ yìí.
Pẹ̀lú ojú tó ń kálukú fi rí ọ̀rọ̀.
Fi rí. Èmi ò rí wípé Tọ́pẹ́ Àlàbí jẹ́yàn tó ń jealous èèyàn, because gbogbo èmi ní Yínká Aláṣeyọrí nǹkan kan tí wọ́n ń sọ yìí, a ti rí programu Tọ́pẹ́ Àlàbí àti Yínká Aláṣeyọrí láìmọye ìgbà.
Evangelist Stephen, aki Evangelist Stephen pé wọ́n káàbọ̀ sórí ètò.
Wọ́n ti jọ lọ sí program rí, wọ́n ti jọ pàdé ń ṣòrí, tọ́dẹ̀ kíra wọn dáadáa, tó bára wọn sọ̀rọ̀ dáadáa. Àmọ́ lábẹ́ bó ti lè wù kó mọ orínú ẹ orójú mi ò rọ́kàn mi ní gbogbo nǹkan láyé yìí.
Òun ni mo ṣe sọ wípé ọkàn ló matter. Ẹ má jẹ́ ká wo physical appearance, ẹ má jẹ́ ká wo social media something. Ta ló mọ̀ bóyá bí omijé ojú mi ṣe kú, woman yìí gan wà disturb tí ò mọ̀ nǹkan tó lè ṣe, torí ẹlòmíì wà bẹ́ẹ̀, Alájì. A ti rí ẹni tí wọ́n sọ fún pé èèyàn ẹ̀ kú, ìró lásán ló ró bọ́ta tó ń ronú lọ, ó lóun ò tiẹ̀ mọ̀ pé ìró ló wà lára òun.
Níbi tí rònú yẹn ti gba ọkàn ẹ̀ dé.
Tí ronú yẹn gba ọkàn ẹ̀ dé. A dẹ̀ ti rẹ́ni tí wọ́n túbọ̀ fún pé èèyàn kan ti kú o, tó dẹ̀ post sórí social media. Alhaji, ó post sórí social media pé it was a painful death, it was a kinní kan kinní kan. Gbà tó máa délé ẹ̀, wọ́n rí tó ń ba wọ́n rí tó ń mutí.
Tí ń jàmàlà lọ́wọ́.
Tó ń jó sórin.
Ẹ ń bá dẹ̀ ń jó, ẹ ti mọ̀ pé inú ẹ̀ dùn nìyẹn.
Alhaji, bí kálukú ṣe máa ń react sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé àwọn tí wọ́n trace so ọmọ yẹn sọ pé mi ì mọ nǹkan tó ń wá kiri, àwọn tí wọ́n trace social media pé kò post, ṣé wẹ́ni ìdílé ẹ mọ bóun náà ṣe ń feel? Ẹ mọ̀ bóyá wọn ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n lè kọ, torí ṣẹ́rí shock máa múyàn gbà míì tó jẹ́ wípé ó lè mú fóònù dání gan kó má tiẹ̀ mọ nǹkan tó fẹ́ kọ. Èèyàn mi kan ti ṣe birthday rí tó jẹ́ pé mo ti gbé sórí, mo ti insert picture, but mi ò mọ nǹkan tí mo lè kọ, mo tún yọ ni. Mo ní láti pe ẹni yẹn, kíní aláyé, mi ò gbàgbé o, happy birthday o, kíní kan kíní kan, because I don't even know what to write. Alájì, bá ṣe ń react sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, tẹ́ bá sọ wípé bóyá torí ẹ ṣàfẹ́ rí pé ó post ẹ̀, ṣé mọ́kàn ẹ̀ ni? Ẹ mọ ọkàn ẹ̀ tí ní pé kọ́sà ti post sórí social media kẹ́ lè bá a rí wípé
onítọ̀hún náà ti kẹ́dùn.
Onítọ̀hún náà kẹ́dùn.
Ó dọ́kàn ẹ̀, kò dọ́kàn ẹ̀.
Ó dọ́kàn ọkàn dẹ̀ ní gbogbo nǹkan láyé yìí.
Ọkàn ni o.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, Alájì, tó bá post sórí social media, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe.
Inú ẹ̀dá dẹ̀ jìn. Akẹ́lẹ́gbàgbà Mr. Ayiko tọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni ọ̀rọ̀ kan táwọn èèyàn ń gbé kiri nípa Tọ́pẹ́ Àlàbí. Wọ́n nígbà tí omijé ojú mi kú, wọ́n ní Tọ́pẹ́ Àlàbí ìpè inú ipò jẹ́ tí ò nífẹ̀ẹ́ gbogbo wọn, pé kò post fọ́tò omijé ojú mi, wọ́n ní kò post ẹ̀ láti fi bá kẹ́dùn. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa ń ṣe sáwọn Yínká Aláṣeyọrí, pé inú Tọ́pẹ́ Àlàbí, wọ́n nínú ẹ̀ ò kì í dùn sí gbogbo àwọn olórin tó bá ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn, pé tóníkálukú bá fojú inú wò ó, ṣé a lè sọ pé tá ń sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀? Níta gbé wá nìyẹn. Mo ń gbádùn yín, DJ Babjẹ́.
Lọ ojú tèmi fi rí o, dandan kọ́ ni pé kó post sórí social media kẹ́ tó lè mọ̀ wípé ó bá wọn kẹ́dùn. Ẹ̀yin mọ̀ bóyá ó ti pull call through tó jẹ́ wípé wọn ò mọ bí kíní yẹn bó ṣe bá lára wọn, wọn ò mọ nǹkan tí wọn lè tó lè ṣe. Tó bá wá jẹ́ wípé a fẹ́ fi social media judge ká tó lè mọ̀ wípé ah, dandan ó mọ múláyà wọn, á jẹ́ pé à ń ṣera wa ni. Dandan kọ́ ni pé kó post sórí social media. Lóòótọ́ ẹ fẹ́ kọ́ ṣe pé bó ṣe dùn wọ́n sí, pé kó fi ẹ̀hónú yẹn hàn sórí social media kẹ́ tó lè mọ̀ wípé lóòótọ́ ó dùn wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣẹ́ mọ́nú wọn ni. Alájì, wọ́n ní ẹkún àsunsíta, wọ́n ló better ju ẹkún àsunsínú lọ o. Ẹlòmíì ń sunkún sínú o.
Tí ò sún síta.
Tí ò sún síta, wọ́n dẹ̀ lóhun ló dangerous jù. Alájì, gbogbo wa tá a bá lọ sí burial ground kọ́ là ń ké síta o. Ṣàmà sọ wípé ẹni tí ò ké ní burial ground yẹn, òun ló ṣe kú pa ẹni tó kú ni, àbí a máa sọ pé inú ẹ̀ dùn?
Pẹ́ni yẹn kú. Ẹ má jẹ́ ká fi social media judge. Then nípa wípé bóyá Tọ́pẹ́ Àlàbí ò like àwọn colleague, àwọn ọmọ Sẹ́rí.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àní kódà àwọn fi Yínká Aláṣeyọrí, wọ́n fi ṣe àpẹẹrẹ.
Bàbá, àyè bó o ṣe àyè awi, bó o ṣe àyè awi. Gẹ́gẹ́ bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, mo kì í ṣe program méjì, kì í ṣe program mẹ́ta tí mo ti rí Tọ́pẹ́ Àlàbí àti Yínká Aláṣeyọrí tí wọ́n jọ ṣe.
Tásì jọ ń kọrin papọ̀.
Tọ́jọ́ kọrin papọ̀.
Ẹ ìtẹ́ ń sọ nìyẹn pé ojú tàbí apá tó bá kọ sóní kálukú.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Bóyá ó like wọn, bóyá kò like wọn, ẹ má jẹ́ ká judge torí àmọ́ ọkàn ẹni yẹn, ọkàn ní gbogbo sẹ́rí. Ó lè máa ṣe dáadáa sí wọn, kó jẹ́ pé aburú wà nú ọkàn ẹ̀. Ó dáa, mo fẹ́ fi nǹkan kan ṣe example. Ẹ wo irú nǹkan tó ní ó ṣẹlẹ̀ nígbà tí Tọ́pẹ́ Àlàbí tó ní kó lọ ṣe surprise birthday
fún ti Lizzy Anjorin.
Fún Lizzy Anjorin gbà yẹn.
Tí wọ́n ní wọ́n ti débẹ̀ tán kan tó sọ pé àwọn ò ní lè ṣe
àwọn ò ní lè ṣe tọ́dẹ̀dẹ̀ owó padà.
Kọjá pé ẹlòmíì ni ó lè rẹ́rìn kó ṣe yẹ kíní yẹn.
kó ṣe Nàá.
Ẹlòmíì lè ṣe tákàrò pé èyí alábíyá ẹ̀rẹ́ o, àrò ṣe bá ti sanwó ibi ìṣẹ́jú 10 náà màálù mẹ́ ẹ wà rúkú inú ẹ̀ dùn.
Ẹ máa ń rò bí anú ẹ̀ dùn bó eléyìí, woman yìí fi ẹ̀hónú hàn pé no, I'm not in a good terms with this lady. Kì í ṣe tìjà, kì í ṣe tariwo, kì í ṣe anything, but èmi àtẹni ìyá àjọ wà bẹ́ẹ̀.
So tí n bá ṣe gan, ẹlẹ́dàá mi ó bínú.
Ẹlẹ́dàá mi á bínú.
Mi ní lè ṣe.
Alájì Tọ́pẹ́ Àlàbí tá à ń sọ yìí, ó ju gbogbo àwọn tá à ń sọ yìí lọ o.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyá dẹ̀ ló jẹ́ sí gbogbo wọn nínú industry yìí. Tọ́pẹ́ Àlàbí dàbí ìyá fún gbogbo wọn ni. So tẹ bá wá believe wípé torí pé kò post yẹn lẹ́fẹ̀ẹ́ fi judge pé bóyá inú ò dùn sí àwọn tó wà ní under ẹ̀.
Àwọn ẹ tó tiẹ̀ ń sọ pé nípa tikú tiẹ̀, wọ́n á ní bó ṣe post bí ìgbà tí pé inú yẹn dùn bó ṣe kú.
Mi ìtẹ̀lẹ̀ sọ pé inú èèyàn dùn bí ẹ̀hẹ́n.
Ah, ah, ṣe kódà kéèyàn máa jà ṣé tàbí káwá kú ni?
Bí ká wá kú ni.
Kò yẹ kó jẹ́ bí káwá kú.
Òun ni mo ṣe sọ pé má jẹ́ ká fi social media judge, torí ọwọ́ ẹ̀ tó kú ní.
Ìyẹn Ọ̀wẹ̀ Ládìmọ́lá.
Ṣé gbogbo àwọn tí wọ́n post ẹ̀ pátápátá
nínú wọn dùn sí gbọ́ wà láyé?
Ni wọ́n dùn sígbà tó wà láyé ni. Ok, ẹ wo nǹkan tí wọ́n ní àbúrò ẹ̀ tó sọ́ngbà yẹn náà wípé ẹ ṣé gbogbo bó ṣe post ẹ̀gbọ́n òun gbà tó kú yìí.
Pé ṣé bẹ́ẹ̀ ni ṣe ara tẹ̀ sọ nìyẹn, ó dẹ̀ kú tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní post ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ sí ní post ẹ̀, kí la wá fẹ́ fi táyà yé lọ́rùn?
Torí RIP máa ń tètè go far.
Aha. Èèyàn kan ní ò ṣe tiẹ̀ yìí sì ta tún complain pé kò ṣe.
Ó máa ń tètè go
Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo ta ló, because mo realize, Alhaji, mo realize pé omijé ojú mi tó kù yìí, láàrin ara wọn ní gospel music industry ń bẹ, wọ́n ti dáwó, wọ́n ti nọ́ra wọn. Ó jẹ́ pé Aláyọ̀ Melody tá a sọ yẹn.
Ta ló gbé kéèké lọ́ba lọ́sítítù?
Wọ́n jẹ́ bíi five and six, pàdí ni wọ́n.
Ok, bí ẹgbà ẹ̀gbọ́n àtàbúrò.
Ẹ̀gbọ́n àtàbúrò lọ ṣe múra wọn.
Ok.
Pàdí ni wọ́n. Ó dàbí ìgbà tó jẹ́ pé time kan náà làwọn méjì jọ ń grow. Tó dẹ̀ jẹ́ wípé wọ́n jọ tó ń tẹ̀léra wọn, tọ́jọ́ fara wọn gòkè.
tó rin wọ́n ń tẹ̀léra wọn.
Alájì, kí n tó kúrò láàrin ẹ̀, kí n fi ara wa ṣe example mi báyìí. Ó dàbí ìgbà tí ẹ fẹ́ dá QH yìí lẹ̀ Lọ́jọ́ sí, àmọ́ àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀.
Lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn tí wọ́n dé bá láàrin.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àtàyè bọ̀bọ̀, ẹ kàn dàbí ànábì ni akẹ́hìndíngbẹ̀gbọ̀n inú sàn àwọn ànábì Saudi. Àwọn ànábì kan ti wà, ṣùgbọ́n ànábì Muhammad òun ló dé kàn yìí.
That is it.
Òun ló wá.
Sallallahu alaihi wa sallam.
Ẹ mọ̀ babarakatu.
Bàbá kàtó kọ́ lélẹ̀.
Ìtàn tẹ́ ẹ dọ́gbọ́n sọ ọkàn lájọ bẹ̀rẹ̀.
Lẹ́jọ́ bẹ̀rẹ̀.
Ìgbà tá à ń rò
Torí mi ìwà mo mọ̀ pé àjọ bẹ̀rẹ̀.
Ẹ kódà ẹ̀dẹ̀ láàrin ẹ̀yin dé ní parí, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ̀yin lájọ wá rìnrìn àjò lọ, lájọ ń lọ títí tá a dẹ̀ fi jọ máa délẹ̀ lérí.
Lágbára Ọlọ́run.
Ìtàn ńlá lè rántí yìí o.
Ẹ ti understand.
Bàbá Arakatu.
Ẹ wá imagine pé ìhà tí àwọn tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú yín yẹn tí wọ́n kọ sí yín yẹn, ẹ rí wípé kò lè tí ẹ bá tiẹ̀ gbọ́ pé kankan ṣe wọ́n àbí nǹkan kan, ó máa dùn yín.
Kọ́ lọ́mọdé ara ìdá.
Ọlọ́mọdé ara ìdá ikọ́ gidi ló máa ṣẹlẹ̀ sí wọn sẹ́mo, ó máa dùn yàn.
Ẹni tó bá súnmọ́ ìdí ẹ̀jọ̀ ń ríra wọn, ìyẹn yàtọ̀.
Ìyẹn yàtọ̀.
Ẹni tó ti rìn jìnnà sókèrè òkèrè náà lè yóò kó mọ̀ wà lálàáfíà o, kọ́ lọ́mọdé kankan ṣe o. Bí nǹkan tí ọ̀dà bá dẹ̀ ṣẹlẹ̀, ìyẹn lè má po bí n tẹ́ sọ posting ẹlòmíì wà.
Posting go.
Ẹni kí mi gan jẹ́ kan nu ẹ̀ tí pé màmá tí màmá sọ pé tó bàjẹ́ kó ti bàjẹ́, ewu làbúrò tó máa post kíní kan ṣé káwá lè ní ìyẹn dùn náà ni.
Ẹ̀yà ha.
Ẹlòmíì dẹ̀ ń post ẹ̀ tọ́jà kí bóyá nǹkan lọ pa. Ṣé ẹ mọ̀ pé ẹ wo ọ̀rọ̀ Mohbad ta sọ?
Bẹ́ẹ̀ni.
Sáwọn ọ̀tá rẹ̀ ò post ẹ̀ ni?
Àwọn post yẹ.
Náà tó já àwọn ọ̀tá rẹ̀ gangan.
Àwọn tó dẹ̀ fìtìnà tó ẹ̀ náà post yẹ.
Wọ́n post ẹ̀ dá ó kú tán, káwá rẹ̀ nìkan tí ò post ẹ̀, ká máa wá sọ pé ẹni yẹn hate ẹ̀ ni.
A sọ pé Sam Larry ló pa. Sam Larry náà post ọ̀nà òun, wọ́n dẹ̀ sì tún interview ẹ̀, ó dẹ̀ tún sọ wípé ah, ikú ẹ̀ sì dùn òun.
Ìyàwó ẹ̀ tí ó kú ní ṣejú ẹ̀ ńkọ́, tá a ní kò sọ̀rọ̀? Ṣé ìyàwó rẹ̀ post ẹ̀ ni? Dìsìn kò dẹ̀ sọkú tó pa. Ó dẹ̀ post ẹ̀, ṣé bó post ẹ̀, ó náà ti pa nígà o. Ọpẹ́ kó tó mọ̀ pé ní ọkọ mi, ọkọ mi, ó fẹ́ tó ọdún kàtàbọ̀ bó ṣe kọ́ post ẹ̀, wọ́n ti pa nígà ló sọ. Ṣejú ẹ̀ ló dẹ̀ fi kú. Kápẹ́ lóòótọ́ bó ṣe post ẹ̀ yẹn pé wọ́n ti pa nígà, tó bá dùn á ti sọ ikú tó pa.
Á ti sọ
Mo fi ń support ọ̀rọ̀ yín pẹ̀lú pé posting or no posting.
Posting or no post, ẹ má jẹ́ ká judge. Òun ni mo ṣe sọ pé mi ò mọ ohun tí wọ́n fẹ́ gbà, mi ò mọ àwọn tí wọ́n tọpinpin. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀.
Ó tọpinpin pa.
Ó tọpinpin dátì ẹ mọ̀.
Ó tọpinpin.
Mi ò mọ àwọn tó tọpinpin lọ síbi pé kò post. Sẹ́yìn find out pé kí ni situation tí woman yìí lè wà. Alájì tabaníkà wo Tọ́pẹ́ Àlàbí sí ẹni tó kú sí olóògbé, wọ́n jìnnà síra wọn lọ́jọ́ orí.
Gan.
So ẹ wá sọ fún mi, ìdùnnú wo ló fẹ́ jẹ́ fún Tọ́pẹ́ Àlàbí pé ó ń post ẹni tó kéré sóhun? Àwọn tí wọ́n sọ yẹn kọ́ wò débẹ̀, kọ́ ronú pé ṣé inú yín ń dùn, inú yín ẹ wà òkè pẹ̀lú wípé ẹni tó kéré sí lọ́jọ́ orí ó ń post ẹ̀, ó wá sọ pé ó ń dùn òun. Èmi ò ṣáìdì pé ṣé posting lẹ fẹ́ bọ̀, ẹ wò wípé ṣé inú Tọ́pẹ́ Àlàbí máa dùn pé ẹni tó kéré sí òun lòun post. Torí ní gbogbo ògbà ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀.
Àpẹẹrẹ mi ilẹ̀ tún mú wá yẹn, ẹlòmíà rò pé à bọ́mọ yìí ṣe wà bó ṣe kéré sí mi tó.
Kí kéré sí mi tó, kí ni ìwúrí mi pé mò ń post ẹ̀ ń pò ti kú? Ṣé wọ́n tiẹ̀ wo mental health ibi tí woman yẹn gan ẹ̀ Tọ́pẹ́ Àlàbí máa wà ń sìn pé ah, pẹ̀lú gbogbo ń tá a ṣe, tá a sà, tá a ṣe gbá, tá a ṣàwo, ṣe gbogbo investigation yìí débẹ̀? Ó lè dọ̀la ká àwa gbọ́ awuyewuye pé bóyá wọ́n níjà kan o, bóyá ní kinní kan, but as at now àti gbọ́ anything.
For now àgbọ̀.
A gbọ́ wípé
Even àwọn tó complain kìíní gan, àwọn kò sọ pé bóyá ìjà wà. Ìtàn kan sọ ni pé ẹ kò post ẹ o. Àwọn lójú tiwọn, ẹni ó bá ń post nìkan ni ìyẹn dáadáa.
Nìkan lè yan dáadáa.
Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn, ojú táwọn fi rí tiwọn nìyẹn.
Alájì, because mi ò mọ ohun tó fẹ́ gbà nínú posting. Sẹ́yìn wo mental health woman yìí, bóyá látìgbà tí wọ́n ti gbọ́ báyìí sìn, bóyá àwọn gan, bóyá wọ́n rọ́ mi lé wọn lórí ńlé wọn ni. Bí ò bá wá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ gan, ṣẹ́ mọ́kàn ẹ̀ ni sọ́lọ́run ni yín ni, even nǹkan kó má bara jẹ́.
Ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ má wàá jẹ́ ká wá máa tìtorí pé social media ká máa wá di ẹrù tí ò ń ṣe tẹni ẹlẹ́ni, ká máa dìlé wọn lórí wípé torí pé wọn ò ti post yẹn, ó ti mean pé wọn ẹ inú wọn dùn pé ẹni yẹn kú. Tó bá jáde lọ́la tó ní à ẹ èèyàn tó ti kú tó ti tó sọ kínní, fine. Kálukú náà dẹ̀ ló ní opinion tiẹ̀, àmọ́ ẹ má jẹ́ kí á ti torí wípé a ní liberty, a ní freedom lórí social media, ká máa wá kọ̀ sí nǹkan tí ò yẹ. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ń dẹ́ni ọ̀rọ̀ tí wọ́n àwọn èèyàn tí wọ́n gbé jáde yìí ń sìn, ó lè tún cause another damage fún woman yẹn pé àà. Àmọ́ mo fẹ́ kọ́ rò dáadáa wípé kí ni ìwúrí Tọ́pẹ́ Àlàbí láti post Omijé Ojú Mi, nítorí mo mọ̀ wípé Omijé Ojú Mi kéré sí bí àbúrò, jẹ́ kí n lò bẹ́ẹ̀ pé bí àbúrò ló ṣe máa jẹ́
Ni ló tiẹ̀ ṣe máa kọ́ mi náà ló jẹ́ ni.
Sí Tọ́pẹ́ Àlàbí. Kí ló fẹ́ gbà lórí wípé inú wọn máa dùn pé omijé ojú mi ti kún?
Ṣé ife ẹ̀yà AFCON sáà náà máa gbé fún ni láti pé Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tí a gbé wá nìyẹn o, ṣùgbọ́n bóyá bá a ṣe sọ lójú tiyín ó lè yàtọ̀ díẹ̀.
Bóyá World Cup.
Èrò ọkàn tiyín náà, ẹ jẹ́ kí a gbọ́.
Lórí ti pé bóyá wọn like àwọn
Àwọn tí ó jẹ́ upcoming tó ń bọ̀ lẹ́yìn wọn.
Lọ́dọ̀ tèmi.
Ìyẹn jẹ́ ti ṣẹlẹ̀ rí time kan tíjà yẹn le díẹ̀ pẹ̀lú tí Yínká Aláṣeyọrí.
Lọ́dọ̀ tèmi. Yínká Aláṣeyọrí, wọ́n correct ara wọn fún nǹkan kan ni. Pé à kò yẹ kó lò báyìí, báyìí ni kò ṣe yẹ kó lò. Wọ́n gbégbá bòmí pé inú wọn ò dùn ní ọmọ yẹn ń gòkè yẹn kìnnìkan kìnnìkan. No, we can correct each other. But tí ò bá wá speak well, mo sọ pé wọ́n ti resolve ẹ̀. Mo dẹ̀ ti rí wọn dáadáa ní so many events. Ìgbà tí Tọ́pẹ́ Àlàbí ṣe 50, tó ṣe 50 night praise, Aláṣeyọrí lọ nà wọ́n ní night tiẹ̀.
Tó jẹ́ pé òun ló kọrin.
Òun ló kọrin. Eléyìí náà tó ṣe of recent, tó dà pé Aláṣeyọrí wà ń bẹ̀. Kò dẹ̀ sí program tá Aláṣeyọrí náà bá ṣe tó bá invite Tọ́pẹ́ Àlàbí, Tọ́pẹ́ Àlàbí wọ́n ń lọ. Gbogbo ẹni mo rí lórí YouTube wọn náà, wọ́n ń lọ.
Àná wà.
So kí lẹ tún fẹ́? Wọ́n dẹ̀ tẹ́ bá ẹni tó bá ń gbọ́ latest Tọ́pẹ́ Àlàbí of recent, Tọ́pẹ́ Àlàbí ń feature àwọn upcoming, èmi ní BBO and all those, Èyí Táyọ̀, gbogbo wọn pátápátá ló ń feature lọ́dẹ̀. Tọ́pẹ́ Àlàbí dẹ̀ ń sọ, wọ́n sọ nínú interview wọn ẹ̀ nígbà tí wọ́n ṣe orin kan of recent pẹ̀lú BBO and all those things, wọ́n ní àwọn gbọ́ orin yẹn, àwọn farabalẹ̀, ọkàn àwọn dẹ̀ balẹ̀ wípé àwọn táwọn fẹ́ fi gospel lẹ̀ fún, ọkàn àwọn balẹ̀. So what else kí lẹ tún fẹ́ kọ́ ṣe?
Ó túmọ̀ sí pé ká má lo social media nílòkulò.
Ká má lo social media nílòkulò. At the end of the day, Alhaji, bóyá inú wọn dùn sí o, bóyá lóòótọ́ ni wọ́n ń sọ o, bóyá kinní kan àmọ́ kan wọn, Ọlọ́wọ́n ọba ló mọ ọkàn lórí inú ló rọ́kàn wa.
Ojú làwọn ẹ̀dá dẹ̀ ń rí.
Ojú làwa ẹ̀dá dẹ̀ ń wò ó. So ẹ má jẹ́ ká wo physical appearance, ẹ má jẹ́ ká wo physical do, ẹ má jẹ́ ká wo social media. N tí mo kọ̀ mọ̀ ni wípé ẹ jẹ́ kí a máa ká wádìí ohun gbogbo.
Dájú, ká sì di tó jẹ́ òtítọ́ ẹ̀ mọ́.
Òtítọ́ ẹ̀.
Mo kànú báíbù ọ̀dọ̀ mi.
Èmi náà kanu Kùránì lápá ibì kan.
Ẹ ń parọ́ mọ́ Kùránì.
Mi ì parọ́ mọ́. Ṣé kò sínú Kùránì?
Kò sí bẹ́ẹ̀.
Pé ká ṣé Kùránì
Wádìí ohun dájú, ká sì di òtítọ́ bẹ̀ mú ṣinṣin.
Wọn ó ní bọ́ ṣe kọ́ ní Lárúbáwá.
Ó yẹ ká.
Mo lè kà.
Ọ ṣé màá tún fi yẹ halẹ̀ ní àní ẹ̀ka?
Ẹ ó láti bówó dé ní gbogbo nǹkan lówó lọ́dún yìí.
Kódà kò jẹ́ bàbára kan tùbí Tinubu. Tinubu bàbá yẹn pa mí lẹ́rìn ẹ bàbára kan tùbó.
Alájì dẹ̀ làwọn náà.
Tó yà mí lẹ́nu nìyẹn ká.
Alájì làwọn náà, wọ́n kà kéwú díẹ̀ o.
Ausubilayi mina Saitan raji, bàbára kan tù.
Bàbára.
Owó ti di wọn lọ́fun.
Débi pé wọ́n tiẹ̀ mọ wọn ò mọ bọ́yẹ sálámọ̀ mọ́.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ nìyẹn o. Ntí àgbé wa tá a fẹ́ kájọ gbé ẹ̀ wò, ẹjẹ́ àjọ fi òkèlè irun bẹ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹjẹ́ àjọ fòróró Jésù.
Ẹ̀fẹ̀ yín jẹ́.
Ẹ Ó tún lẹ́yìn.
Ẹ̀yin ni kẹ́ fi jẹ́ o.
Ọmọ jagun láti Libya náà ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀, bàbá.
Tó ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn, kí ẹ jẹ́ ká jọ dá sí i. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Bí oníkálukú ṣe ń lo social media, ó yàtọ̀.
Ó yàtọ̀.
Mo dẹ̀ rí pé nu point tẹ́yìn sọ ń sìn, ọ̀rọ̀ wà ń bẹ̀. Tí èèyàn bá léèyàn fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ social media, ìgbọ́kúgbọ́ léèyàn máa gbọ́.
Bàbá. Ìgbọ́kúgbọ́ ni o.
Torí tó bá ti sọ̀rọ̀ kan, tẹ́ bá ti tẹ̀lé báyìí, ẹ kàn rí pé
Àwọn ọlọ́yin sọ pé má tẹ̀lé nu, tó bá dẹ̀ ti lọ tẹ̀lé nu, ó jẹ́ tán o. Torí wọ́n sọ bí gbàdúrà pé inú ìyá yẹn ń dùn pé omijé ojú mi ti kú, inú so inú wọn ń dùn sí. Ẹ mọ bí ẹ mọ situation tẹni ẹlẹ́ni wà báyìí ń sìn. So tí wọn bá tún bí wọn bóyá wọn lọ bí òkú ń sìn, wọn á tún sọ pé inú wọn dùn sí. Alájì.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Torí ojú tó ní kálukú fi ń wo ọ̀rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀lẹ́ ṣàlàfíà lè wà.
Àwa nìyẹn o.
Mo kí gbogbo ilé o láti orí lọ́lé màmá, mo fi kóbìnrin látòrí ẹlẹ́gbọ̀n àgbà, mo fi kí gbogbo àwọn ọkùnrin, mo kí gbogbo ilé pátá láì déyàn kankan sí i. Ṣé ní gbogbo ẹ̀ ni bí Jídé Babs bó ṣe analyse everything, bó ṣe rí nìyẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn. Kò dìgbà téèyàn bá post èèyàn kẹ́ tó mọ̀ pé mo ní ẹjẹ́ iṣẹ́. Mo fẹ́ ṣàpẹẹrẹ kan. Mo ní àbúrò kan, àwọn máa ń like máa post, wọn máa ń like gbogbo nǹkan. Àbúrò mi wá ń ṣe birthday ní ọdún kan, wọ́n máa lọ bí ọdún kẹta sẹ́yìn. Ìgbà tó wá ń ṣe birthday, yóò post mi ṣe kankan. Àwọn èèyàn wá ń sọ pé èmi dẹ̀ ti jí kí láàárọ̀, mo ti ṣe àdúrà fún un, torí sometimes mi ì fẹ́ mo ti ẹ̀ post ní ọdún yẹn, mi post anybody tó ṣe birthday, including mi, including àwọn ọmọ mi, mo post anybody. Èmi dẹ̀ ti pè láàárọ̀, mo ti ṣe àdúrà fún un. Bó ṣe wá látọkùn mi lèmi ti ṣe. Nígbà tó di ní alẹ́, ọ̀yọ́ bá ń pè é four people, ìyá Mọ̀dínà wọn post yẹ, wọn ṣe kinní kan, wọn ṣe kinní kan. Mo ní ṣe gbogbo àwọn tó post yẹn nínú wọn dùn sí ni?
Ó dàbí irú nǹkan tí DJ bá ń sọ lẹ́ẹ̀kan.
Ọ̀rẹ́ òde nú, kì í ṣe gbogbo àwọn tó post lọ nífẹ̀ẹ́ mi. Ohun tó wà látọkàn mi, mo ti ṣe àdúrà. Ohun tí mo mọ̀ pé bó ṣe yẹ kó rí ni mo ṣe ṣe yẹn. Kò dìgbà tí bá post ẹ̀ kí tó mọ̀ pé mo nífẹ̀ẹ́ àbí kí tó mọ̀ pé òun ṣe bẹ́ẹ̀ dẹ̀. Wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, àwọn èèyàn wa, wọ́n wà nídìí ìbàjẹ́, wọn ò dẹ̀ kí ní àròjinlẹ̀. Kì í ṣe pé gbogbo ẹni tó bá kú, àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n kéré síyàn, tó yẹ pé ò ní láti post wọn rárá tó bá kú.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé ọmọ ló máa jẹ́ fúnyàn. Wọn ò ní láti post wọn tó bá kú. Ṣé dúdú inú èèyàn ni kò máa post? Ṣé dúdú èèyàn? Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín, látìgbà tí màmá mi ti kú, tó bá níyàn kan kú, tó bá pè fún mi péyàn kú, màá kọ́kọ́ dákẹ́ lọ, mi ní sọ̀rọ̀. Mi tiẹ̀ ní ẹ tiẹ̀ ní rí i pé bóyá ó hàn, ó ní impact kankan ní ara mi. Tó bá lọ bí ijọ́ kẹta, ijọ́ kẹrin, màá máa sọ pé, "Is it for real? Ṣẹ́ni yẹn kú lóòótọ́?" Tí bá ń gbọ́ lọ́tún lọ́sì, màá máa sọ pé ṣẹ́ni yẹn kú lóòótọ́ ni, ṣírọ́ ni? Ìgbà ẹlòmí ṣẹ̀ṣẹ̀ mi ní sunkún, mi ní sunkún, mi á máa dà lójú mi, omi á máa dà lójú mi. Bí a mo fẹ́ ṣàdúrà fún mi, omi á máa dà ní ojú mi, because nígbà tí ọkọ mi gan kú, àwọn èèyàn sọ fún mi, yọ ọkọ mi kú, àwọn èèyàn sọ fún mi pé ní last year, èèyàn kan sọ fún mi pé ayé àmọ̀dínà dájú mi ò dájú níyà ní bàbá. So wọ́n á dájú fún, but nígbà tí bá jókòó, tó wà kó èmi nìkan, màá máa rò ó pé, ah, ṣé lóòótọ́ lẹni yẹn ti lọ ni? Wọ́n á wò pé ìyá yìí náà ló ó máa ń ṣàdúrà fún. Láti ìgbà tí ìyá mi ti kú, ìyá yìí náà ló máa ń ṣàdúrà fún. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá ń sunkún, ṣẹ̀ṣẹ̀ wá ń rí lóòótọ́ ìyá yẹn kú. Ṣé ó di dandan kó gbé kí n máa bẹ̀rẹ̀ sí post wọn pé kìíní ni nǹkan tó ń bá yàn ọ́nú jẹ́ ní kọ́nà, kéèyàn máa lọ post? Kó dìgbà téèyàn bá post ẹ̀, àwọn ọ̀sìn yìí, Ọlọ́run kó ṣàánú yàn. Ṣé dáwọn sẹ́rí social media yìí gan pàápàá, ó ṣe é mú nǹkan tó dá wá ni ò mú nǹkan tó dá wá. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa.
But mo mọ̀ yẹ pé kì í ṣe gbogbo èèyàn tó bá kú ló ń post, most especially ẹni téèyàn bá jù lọ tàbí tó bá tún jẹ́ ọmọ fún yàn, kò mú làákàyè dàgbà rárá, because àwọn yìí náà lọ máa bó Tọ́pẹ́ Àlàbí wípé why tó lọ post ẹ̀, pé ṣé dúdú inú ẹ̀ ni ọmọ inú ẹ̀ kú ó ń post. Àwọn yìí náà lọ tó máa padà bú tó bá post. Àwọn yìí náà lọ máa padà bú Tọ́pẹ́ Àlàbí. Ọlọ́run ṣáà ti ṣàánú wa. Ó ní gbogbo nǹkan tó wà lẹ̀ kọ́lọ́n kó ṣàánú wa ni, because I don't know, àwọn èèyàn wa, Ọlọ́run kó ṣàánú nìkan
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé.
Tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀,
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tó ọ̀rọ̀ ní Alájà Bùnmi ti sọ yẹn.
Ọ̀rọ̀ ni o.
Grandma àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé lápá ọ̀dọ̀ tiwọn bí wọ́n ṣe rí ó nìyẹn.
Torí
Kódà àwọn tó fẹ́ra wọn ṣàpẹẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ti gbé ọ̀rọ̀ gba inú ti birthday.
Bẹ́ẹ̀ni.
Ìpè ẹlòmíì gan lè máa ṣe birthday tó jẹ́ pé tí wọn bá ti post ẹ̀, wọ́n á wá rẹ̀ tí ò post rẹ̀ yẹn bíi pé ọ̀tá ẹ̀ ni.
Ọ̀tá ẹ̀ ni.
Meanwhile, kò ń dẹ̀ ṣe gbogbo ẹni tó ń kí ẹ pò kó ọjọ́ bí, kò ń ṣe gbogbo wọn náà la lè sọ pé bóyá inú wọn dùn, but bí ó ṣe máa ń rí, ó máa bó ṣe máa ń rí lọ́kàn ẹ̀ lọ́kàn àwọn èèyàn. Ẹ ló ẹ káàbọ̀ sórí ètò. Ẹ màmá, káàbọ̀ sórí ètò.
Happy New Year, sir.
Àwa nìyẹn o.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes.
Mo ní lásìkò láṣálẹ̀ yìí o.
Ẹ ṣé o, ẹ bá wa dá sí o.
Yes. Ṣé rí nípa ọ̀rọ̀ ìyá wa Tọ́pẹ́ Àlàbí àti omijé ojú mi tó kú. Èmi náà ti rí kinní yẹn lórí Facebook. So ìgbà tẹ́mi gan rí, I was like, kí ni gbogbo nǹkan tó tún ń drag ẹnì yìí fún báyìí? Ṣé ẹ ráwọn èèyàn wa, ṣé ẹ ti rí wọ́n ti sọ̀rọ̀ kan pé èèyàn tó bá fẹ́ tọ́ ọmọ aráyé lọ́rùn á kàn parẹ́ ìdànù ni. Torí kò sẹ́nì kankan tó lè ti ọmọ aráyé lọ́rùn. Tó bá jẹ́ pé ìyá wa Tọ́pẹ́ Àlàbí tó bá tún kọ́ náà sórí social media, tó fi sọ fún, tó fi kẹ́dùn, tó fi sọ bó ṣe dùn wọ́n tó, àwọn iná náà tún ní ẹ ọmọ inú ẹ̀ ló kú, ó sáré jáde wípé ṣé ó jẹ́ kó máa sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí ò tún ṣe báyìí nsìnyí, wọ́n tún ń sọ̀rọ̀. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ nìyẹn pé kò sẹ́ni tó lè tọ́ ọmọ aráyé lọ́rùn. Téèyàn bá ti níjọ́ téèyàn bá ti ní pé òun fẹ́ tọ́ ọmọ aráyé lọ́rùn báyìí, ìjọ́ yẹn ni ẹnìyẹn máa kú dànù. So èèyàn, different ways la dẹ̀ fi ń kẹ́dùn. Ẹlòmíì wà tẹ́ pé ẹkún àsunsínú ló máa máa sun.
Lọ́wọ́ máa sún.
Ìyẹn ló dẹ̀ worst jù, kéèyàn máa sun ẹkún àsunsínú. Àwọn tó sì ń sun síta yẹn, ó pè at least èèyàn wọn á mú ara wọn máa free. Bò èèyàn tó ń sun sínú, tóun gan bá padà, tó bá padà ṣe kinní yẹn tóun gan á sì padà ṣàìsùn ẹ̀.
Àìsàn ẹ̀.
So èèyàn, everybody ló mọ bóun ṣe ń kẹ́dùn àbí tóun ṣe ń mọ̀ nìyẹn. Ẹ lè sọ pé torí pé ẹ̀yin tí yín ẹ ti gbé wá social media, káwọn náà wá gbé tiwọn náà wá sí social media. It's not done that way. Nǹkan one man's food is another man's poison. Nǹkan tèmi ṣe tó jẹ́ fún mi, ó lè má jẹ́ fún ẹlòmíì. So why will you say that dandan dandan nǹkan tí wọ́n ṣe kémi ṣe? It's not possible now. We have these individual differences. Ẹ lè sọ pé bẹ́ẹ̀ mi ṣe ń hùwà sí ní kẹ́lòmíì náà ṣe máa hùwà, kò ṣeé ṣe. Àlè wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé mo fẹ́ níyì lọ́wọ́ lágbájá ní wà tẹ́ lọ́wọ́ ara ẹni. So èèyàn tó bá ti mọ̀ wípé òun fẹ́ live long, kó má tiẹ̀ gbọ́ side talk rárá rárá. Nǹkan tí wọ́n wò pé ó right yẹn, ṣé tó bá ti ṣe, tó ti nínú ẹ ti dùn, tó ti wà accomplish nínú ara ẹ pé, ah, nǹkan tí mo ṣe yìí ó right, ó ti tán. So you don't have anything with anybody. You don't opinion àwọn èèyàn ò dẹ̀ matter mọ́, ṣùgbọ́n ti mọ̀ pé nǹkan tó wà nínú mind ẹ̀ tó dáa, tó dẹ̀ jẹ́ kó ṣe ló ti ṣe yẹn. So nǹkan tèmi àkàn sọ ní alẹ́ yìí nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun olórí ayé kò tọ́.
So ẹ káàbọ̀ sórí
Ẹ ṣé.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Alo, alo, hello.
Salamu alaikum.
Ẹ súnmọ́ yá ṣéwù, ẹ súnmọ́ microphone ẹ.
Ó wà lẹ́nu.
Yá ṣéwù, ẹ kì í ṣéwù káàbọ̀ ni.
Ẹ kalẹ̀, akábọ̀ sórí ètò.
Ṣé wùlá kíyó o.
Ọkàn mi ní jàlámì alẹ́ wọ̀.
Ànà kúmìlà ẹ̀.
Àná kúnlẹ̀.
Ẹ mọ̀ wọ jàlámì àwọlé, ẹ mú o.
Aláàjì, mo kí ẹ kú ṣàtàrọ̀.
Àwa nìyẹn.
Ẹ ṣeun.
Mo kí ẹgbẹ́ gbogbo ilé o, mo kí àwa Rich Lolly Mama.
Mother General, Mother of the Nation, mo kí yín o. Ìyá Táyéṣe, mo kí yín. San, mo kí yín o. Ìyá Èkìtì, Grandma Fin, Senior Professor Ajé, Mọ́mí wa Kinaland, Yanyan 1, Yanyan 2, Grandma àwọn boy, àti mọ́ọ̀dì náà mo kí yín. Jagun, Samaja, àwọn Alájí méjèèjì, Verona àti Amẹ́ríkà, Ọláyàbọ̀, gbogbo Malaysia, mo kí everybody, àti mọ́mí wa Madam Betiko, mo kí everybody pátápátá yanyan. Sẹ́rí ìjẹ́ gbé wá ní alẹ́ yìí, well, ṣé a lè tẹ́ aráyé lọ́rùn gẹ́gẹ́ bí orin daddy wa Òbí, kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn. Just do what will make you happy. Tó bá ti ṣe tó ti múnú ara ẹ dùn, that's the best. Ṣe rí one thing, èmi gan ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kíní yẹn ó wà ní pèdè mi náà. Tí èèyàn bá celebrate birthday ní platform tàwa, àtẹni tó like ẹni yẹn, àtẹni tó like ẹni yẹn, ẹ̀rí wọn tó máa kọ happy birthday jọ sórí platform. But in as much ẹ pé ẹni yẹn, èmi àti ẹ̀ àjọ ní contact ara wa, I will just send he or she the message direct. Address bá fẹ́ ṣe fún un, màá ṣe fún un direct. So wọ́n yẹn máa wá sọ fún mi pé ẹ èmi mi kì í wish àwọn èèyàn happy birthday lórí platform. Máa sọ pé, is it by force? Ẹni tí mo fẹ́ wish, mo ti wish ẹ̀ direct to her inbox. So tó bá wá rí message mi ní platform, does that mean pé bóyá mi ò wish ẹ̀ happy birthday tàbí mi ò wish ẹ̀ well? So ta ló mọ̀ bóyá Tọ́pẹ́ Àlàbí gan ti wish, ó ti send condolence sí direct family ọ̀wọ́ ẹni yẹn? Now ó ń tó kó kò wá sí sórí social media, ṣé àyà ni pé bóyá kò like àbò ń ṣẹ̀tanu ẹ̀? No, èmi ò tẹ́ pé kíní ẹ bá ń freak Tọ́pẹ́ Àlàbí àbò bá ń fún concern, ìbá sọ pé kó má rí o, because that is life. In as much tí conscience ẹ̀ bá ti judge ẹ̀ right, gbogbo tó kù kò sí ọ̀kan mẹ́ kékeré ni. Kẹ ẹ ṣe right gan, ẹ lè tara ayé lọ́rùn. Kẹ má fojoojúmọ́ háwó fún gbogbo àdúgbò ẹ sì rí èèyàn méjì mẹ́ta bá sọ pé má gbowó yẹn o, ó fi ń ra ọjọ́ ọ̀la wa ní o. Bí wọ́n ẹni tó dẹ̀ ń ṣe, ó ń ṣe látọkọ̀ láti fi ràn yàn lọ́wọ́ ni. Bọ̀ ẹ sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ sí kan tí wọ́n á ní àbúrò o, ó fi ń gba ẹ̀sìkì wa ní o, ó fi ṣe kíní kan, ẹ lè táyé lọ́rùn tán. So just do your best and leave the rest. So ní ìtòṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó gbàdúrà kí Ọlọ́run fi kú tó yá wá pa everybody, but tó bá ti wáyé, ó ti wáyé ni. Now wá ti Mohbad ṣe example, ṣé gbogbo àwọn tó fẹ́ ní RIP Mohbad, ṣé gbogbo wọn ló fẹ́ dénúdénú ni? Ṣé bí gbogbo wọn ọ̀rẹ́ tó jọ ń kóra wọn kiri, ṣé gbogbo wọn lọ́kọ̀ RIP? Ṣé bí almost gbogbo wọn lọ́jọ́ wà ló nígbà tí incident yẹn ṣẹlẹ̀, èwo ló tó stand firm pé a fẹ́ mọ̀ dínkù tó pa bọ̀bọ̀ yìí? Ṣé gbogbo wọn yọ bọ́rọ́ yọ bọ́rọ́ yọ bọ́rọ́ ni, títí kan bàbá, títí kan ìyá, títí kan ìyàwó, títí kan àbúrò àtẹ̀gbọ́n? Gbogbo wọn náà lọ́kọ̀ RIP. So kí la wá ń bá ká, kí là ń bọ̀, kí là ń kí bó là ń lọ dáàbọ̀ kọ̀? So èmi akọ̀rọ̀ tó gbẹ̀lẹ̀ àbí kó má yẹ kí yẹn get to her. So that is life. Tó bá ṣe wọ́n á wí, bó o ṣe wọ́n á sọ. So in as much tí conscience tiẹ̀ bá ti
Tó bá ti dá láre.
Clean negative thing, ètò bá tí kò yẹ bá ti dá láre pé òun ò ní kankan lẹ́yìn sí olóògbé tó kú, fine, ní tó bá wáyé lẹ́nu kó fẹ́ ní ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó máa sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, ẹ máa fi tó.
Ẹ ṣọ́ lẹ́gbàgbà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ok, ẹ jẹ́ ká parí ẹ̀ síbẹ̀ kí a lè gbáradì fún tọ́la. Ká lè gbáradì fún tọ́la.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tí wọ́n pè, àwọn tí wọ́n bá wa dá sí, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó sì máa wò lórí YouTube, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ kú gbogbo ìgbà wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ lórí rédíò, a dúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kọ́ ogun sọ́dẹ̀ wa o.
Àmín.
Ikú Ọlọ́run ò ní fi kú tó yá pa gbogbo wa.
Àmín. Ọdún adé jìnnà síra
síra wọn. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà for now.
Èèbó yín náà nìyẹn. Tó ẹ ṣeun ẹ̀yin ará ilé o, àdúpẹ́ lọ́wọ́ yín.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.